Agbákọ́ mi bí òkèlè. Ẹyọ yẹ ọ. Èmi náà mọ̀ pé gbogbo nǹkan ṣojú dáadáa. Ìwọ la wá rí gbọ́ báyìí, ọmọ mi.
Ẹ bàbá, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ nítorí pé gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe fún mi, gbogbo ẹ̀ ló ń jẹ́. Ẹni mo máa máa rí pa ẹ̀, mo dẹ̀ ń rí pa ẹ̀ lọ́nà àrà àti lọ́nà ìyanu. Bọ́mọdé ṣe ń fẹ́ mi làgbà ń fẹ́ mi. Wọ́n wá ní ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́, bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Ẹni tá a bá dẹ̀ ṣe lóore tó bá dúpẹ́, ó máa rí mi gbà. Ó ní mo ṣe wá ní kí n wá fi ẹ̀mí ìmoore hàn sí yín. Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí wípé tẹ́ bá ti ń jẹ́ bàbá dáadáa sí mi, èmi náà máa máa jẹ́ ọmọ rere sí yín. Ẹ bá mi fọwọ́ bà, ẹ má sọ pé ó kéré.
Èwo lèyí o? Ajé o! Ògúngúlùsọ̀. Èmi nìkan tán. Ha! Naomi, inú rẹ̀ ó dùn. Yóò yí ọkọ̀ ní yẹ̀ ẹ́ lẹ̀ fún ọ. Àwọn aláṣekù ọba ọṣẹ. Wọ́n ní ọpẹ́ nífẹ̀ẹ́ ní ká yá wọlé alára iyì nífẹ̀ẹ́ ní kájú àwòdì ìjérò. Díá fún ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí fojoojúmọ́ bèrè oore tí ìfọjọ́ kan dúpẹ́. Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ ní ìtọ́ ṣe yìí. Wàá gbọ́ lọ́dọ̀ Naomi, iṣẹ́ tí mo ṣe fún ọ, bọ́ ọ bá ti pa gbogbo òfin ọ̀hún mọ́, tọ́ ọ pa òfin ọ̀hún mọ́, tọ́ ọ ṣe bó ṣe yẹ kó o ṣe, yóò jẹ́ fún ọ jù bẹ́ẹ̀ lọ. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, yóò jẹ́ bí bó bá ṣe ń gbókàn, bó bá ṣe ń gbókàn sí ọ lọ́wọ́ tó, bẹ́ẹ̀ náà ní iṣẹ́ rẹ̀ ó ṣe mọ́ dáhùn tó. Àfi bí èyí bá ṣèmi Jayéọlá Karanlógun òjìtàfà oògùn nímọ̀pó. Èmi Adégágá ẹ̀bọra bojú pọ́n yoyoyo àgbà kan láti ìdí tó ògùn jàbọ̀rùn oògùn nù. Ẹ̀yin rúmọlẹ̀, òun rèé o, inú rẹ̀ ó dùn.
Màá tún máa yọjú sí i.
Ẹ̀yin o. Ṣọ́ọ̀gbọ́ ṣáàtẹ̀ jẹ́jẹ́, ṣọ́ọ̀gbọ́ yóò jẹ́ ó ṣe ọmọ mi. Mo fi rúmọlẹ̀ sí ọ́ o.
Ẹ ṣé gan ni o, ẹ ṣeun o.
Ọmọ nù. Èmi nìkan tán. Ẹ̀yin rúmọlẹ̀, mo dúpẹ́ o. Bá mi Ọbàtálá, ọba Àtàìṣà, ọba tabata tí ń bẹ lóde ìrànjẹ́, ọba lú ayé, ọba lùfọ̀n, yáyá ń pápá tẹlẹkù tẹlẹkù lájùbà, ọ̀gára olúfẹ̀ tí ké tí gbogbo ọkọ̀ lérúgba rúmọlẹ̀ fi lágbo. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Òòṣà Ẹlẹ́gbára láàárọ̀ yìí àrògbó ẹ̀bọra tí ń jẹ́ látọ̀ pa, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Hello? My honourable, ṣé wàá pa? Èmi kúkú wà níbi tẹ́ ẹ fi mí sí oṣù bẹ́ẹ̀ kọ́dà mí nù ni. Eh? Okay. Okay. Ṣe bí first guest house tí máa rí tí bá ti wọlé sí gate phase one yẹn. Ah, no wàhálà, máa débẹ̀. Àní máa débẹ̀, má worry. Tó bá ṣáà ti sure fún mi. Ó sure. Okay. Ẹ máa expect me. Bí time wo ni? All right. No problem. My honourable. Ṣé àwọn kò jí yín làwọn náà wò? All right. Later.
Naomi ẹlẹ́wà pàǹtẹ̀tẹ̀, ikú lọ́mọ ẹni tó kàn ó kàn jọ̀gbọ́n. Naomi àrìmálè lọ, àwọn padà sẹ́yìn ní ìkejì ikú ọmọ ohun tó dùn ló ń pa ní. Naomi ẹlẹ́wà pàǹtẹ̀tẹ̀.
My honourable.
Ó ti múra tán nìyí.
Ah, ṣé mi wá try?
Ó ti try. In fact, ṣòtìrí fún láti gbà tí mo ti ń gbé obìnrin, tí mo ti ń kó obìnrin, Naomi, mi ò pàdé obìnrin tí mo gbádùn mi ti tiẹ̀ rí.
Èmi ni honourable.
Mi ò lè purọ́ fún ẹ. In fact, ọkọ mi gan máa ń sọ fún mi pé Naomi Campbell tó wà l'Amẹ́ríkà, mi ò tó ẹ́ kó nǹkan mo gbé, mi ò lè gbádùn ẹ̀tọ́ ẹ̀.
My honourable.
Wá fẹ́ fún kò tẹ̀ satisfy mi, onínú mi dùn. Ẹ mo fẹ́ kó sọ nǹkan tó bá fẹ́ fún mi. Anything, just name it. Anything tó bá fẹ́.
Anyway, honourable, ẹ ti rí mi tinú tẹ̀yìn, ẹ ti mọ nǹkan tí mo tó, ẹ ti mọ nǹkan tí mo jù lọ, ẹ ti mọ nǹkan tí ò tó, ẹ dẹ̀ ti mọ worth mi. Màá wá fẹ́ kó jẹ́ wípé kẹ́yìn fún ara yín nǹkan tó bá wá látọkàn yín tẹ́ ẹ mọ̀ pé worth mi ni o ní kẹ́ ṣe fún mi.
Anyway, in that case, tí n bá ṣe mistake, aago 10 la wọlé lálẹ́ àná náà. Like láago sọ́nsìn.
This is 9:45.
After to 10. Ṣùtìrì, máa promise ẹ pé màá fún ẹ ní ₦1 million fún each hour tàbí olùkọ́ látàlẹ́ àná.
₦1 million.
Yes.
One good million naira. ₦12 million la máa ń sọ̀rọ̀ ẹ̀yẹn, chief.
Very good, 24 hours lọ́la 24 million naira nìyẹn.
Oh my honorable. Thank you. Ṣé cash lè fẹ́ fún mi àbí check?
Mi ò fẹ́ check o.
Cash.
Ṣé bá ti kún báyìí, à ń lọ sí báǹkì nìyẹn.
Honorable.
In fact, tí ó bá ṣe pé mo ní sitting lẹ́nu, yẹ kí bá ti kájọ pẹ̀lú fún ọ̀sẹ̀ kan.
Mi ò dẹ̀ mind o, mi ò mind o. Ah, mi ò mind. ₦12 million. Kí ló tún dúró ṣe?
Ẹ ti ṣàlàyé fún mi.
Mo ṣàlàyé fún ẹ. So gbogbo èyí tí mò ń sọ látàárọ̀ yẹn, mo kàn jábọ́ dànù. Tó má bí ẹ̀dá pẹ́ wọnú ilé kò má dẹ̀ ra nǹkan tí mo ní kó rà wá. Ṣé ìwọ náà ṣàmọ̀ nǹkan tó jẹ́ ẹ̀rí the last time tó pẹ́ dé? Màá tún fojú ẹ̀ rí jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tó fine,
Ah, mo wà okay. Mo láti rí pé mo wà very alright. Tó bá rí bọ̀bọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé ń sìn, ó ṣáwà mi pẹ̀lú owó, ó fẹ́ fi gift ṣe mí léṣe. Ah, má try me. Come on, you can. Kò ń ṣe nǹkan tó easy rárá.
Hey, Ọlọ́run máa wà lẹ́yìn ẹ̀kẹ́. Ẹ̀ẹ́. Bọ̀ ọ̀rẹ́ mi, sórí gbogbo trash tó tò sílẹ̀ yìí, bíntín ní lẹ́gbẹ̀ẹ́ tèmi. Honorable ti fowó bà mí jẹ́. Honorable ti sọ mí di young millionaire. Ṣé o lè believe wípé Honorable sanwó fún mi per hour ni? Má bí mi pẹ̀lú ló sọ fún mi per hour.
Èló?
₦1 million. Nísìn, 12 solid million naira ló ń mí l'account mi.
Irọ́ ni.
Yes. Bó ṣe ń wò mí, youngest millionaire in town.
Yé!
Bẹ́ẹ̀ bó ṣe wá ń wò mí, orí ìléfò àgbà ni mo wà. Mo ń galibé, mo ń ṣe bí ọlọ́ba tó rọ́lọ́run wà lẹ́yìn mi. ₦12 million ló sẹ̀bẹ̀ tí s'account mi.
Irọ́ ni.
Bẹ́ẹ̀. Owó ló ń bá sọ̀rọ̀ wò mí, orí gbogbo ń rùn lára mi, mo ń jọlá ní owó ni. Àwa wà nílé fún àgbà ní báyìí, ilé fún bíntín lẹ́yìn wà. Àwa ń jayé lọ́wọ́.
Anyway, anyway, àkọ́kọ́ ẹ náà try now. Ah, ẹ máa lówó.
Mi ní kò try, mo ní gbogbo nǹkan tẹ́ ẹ ṣe kó sílẹ̀ kò tí lè ju bóyá bíi 50K lọ. By the time tẹ́mi bá gbé ẹ̀wọ̀ collectibles, mo ṣe ná 2M fún ẹ. Mi tí mo pé mo ṣe shopping gbà bí mo ṣe sọ fún ẹ. Bẹ́ẹ̀ni, fún gbogbo àwọn ọkùnrin tó bá ti ń fojú kan ẹ nílé, gbogbo omi tí àgbàrá bá gbé, òjò ló máa fi jẹun.
Pé
Bẹ́ẹ̀.
Naomi, bọ́ọ̀ ẹ náà try.
Mo rí i, mi ní kò try, but tí rí bá kan rí nǹkan máa tẹ̀ fún kan nìyẹn. Friend mi, bá mi jayé, bá mi jayé, kówó mọ́ra, jẹ́ ká ṣayé. Má wọrí, àjọlẹ̀pọ̀ ni gbogbo ayé ìyájọ́ máa jẹ́ ni. Tá a bá borí wọ táwọn báyìí, abalẹ̀ jẹ́, abọ́run jẹ́, abọ́run jẹ́. Ìyẹn lọ̀rẹ́ mi, lórí àlọ́ ń bẹ fún. Wo, ó dà pé omi wà òkè o, tí wọ́n bá ní ìdóúnjẹ ṣe àwọn ọmọ yẹn lọ sọ́jà.
Problem mọ́tò yìí, time ti lọ, mo níbi lọ.
Madam, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ṣe ti gbọ́.
Má kàn lójú, jẹ́ kó farabalẹ̀ ṣe.
Time ti lọ náà, ó yẹ ká ti débi tá à ń lọ.
Báwo dẹ ní tọrọ ọjà tá a sọjà rí?
Ayé àdá àjọ má gbàgbé mi lọ́tẹ̀ yìí.
So, níjọ́ ta ti ń lọ sí mo disappoint
O disappoint mi rí, ṣùgbọ́n èrò tó ń bára jà ti pọ̀ jù.
Títí ẹ̀yàn kan kékeré ni. Èmi ní pé ọjà tí máa rà wá ní next week yẹn. Tó bá ti ń yọ èrè báyìí, má gbàgbé mi o.
Ah ah, o ṣáà jẹ́rìí mi.
Mi ò fẹ́ wàyó lọ́tẹ̀ yìí o.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà, ọ̀rẹ́ mi.
Ọmọ mi nìyẹn, Ṣùbọ́mi. Ẹ ló Ṣùbọ́mi ọkọ mi. Pẹ̀lẹ́, báwo ni ṣe wà òkè? Èmi náà wà dáadáa. Dádì ẹ wà ń bẹ, kò sí wàhálà. Ẹ́ẹ́ o ti parí mástà ẹ? Ah, Ọlọ́run ṣeun. Ah, mo dúpẹ́ fọlọ́run. Okay. Mo máa wálé. Ah, kò sí problem, abẹ́ sọ fún dádì ẹ. Okay, mo ti gbọ́. Ẹ okay, tó bá mọ̀ pé o ti ready tó fẹ́ máa bọ̀ nílé, kó jẹ́ kí n tètè gbọ́ so that ká lè wá pick ẹ ní airport. Okay, mo ti gbọ́. Kó take care rẹ o. Ó ní nice time. Ó dàbọ̀.
Ah, ó kú gbúrò ọ̀rẹ́ mi. Ah, ó kú àṣeyọrí.
Ó yá, mechanic.
Mo ti parí iṣẹ́ mi, madam.
Ọ̀rẹ́ mi, ó yá, ó yá, ká wọlé.
What a fine result. Inú mi dùn gan. Congratulations. Ah. Sórí result tó fún mi, ó máa jẹ́ kí n promise ẹ ní kankan. Ní tí ọmọ bá mú orí òbí ẹ̀ yá, ó yẹ kí òbí náà ṣe nǹkan dùn fún ọmọ bẹ́ẹ̀. Òun inú èmi dùn, èmi náà ní láti dùn ẹ́ nínú. Sórí mo fẹ́ gba contract kan báyìí, tí ó bá ti bọ́ sí i, á wù mí láti ná gbogbo owó yẹn lé ẹ lórí. Èrè tí mo bá ti rí lórí ẹ̀, tí ẹni mo fẹ́ kó jẹ́ tèmi ni pé kí n ṣáà ti ṣiṣẹ́ fóníṣẹ́. Kí ló rí sí i?
Ẹ ṣé gan ni sir.
Mo ń promise ẹ pé abroad ló máa lọ kàwé ẹ. O ò ní ka ibi. Ṣé o get nǹkan tí mò ń sọ yìí? So gbogbo nǹkan tó bá dẹ̀ máa ná mi, ìtorí ẹ̀ mo ṣe fẹ́ kí contract bọ́ sínú, kó yanjú, kó ti sign ẹ̀ fún mi, kí n tó wá jẹ́ kó máa wá lọ. Torí ọmọ ọ̀dùnnú ni ẹ́. Ẹja ló mọ ohun tí ìwọ̀ fojú òun rí lódò kó tó di pé ó rí ẹja gbé jáde. Fún ìdí èyí, èmi náà wá fẹ́ dùn ẹ́ nínú gẹ́gẹ́ bí ọmọ rere. Mo dẹ̀ fẹ́ kó gba nǹkan kan. Ṣé o mọ̀ pé èmi ò kí ń sọ̀rọ̀ kí n má múṣẹ? Àbó gbà? So definitely, o máa travel abroad láti kàwé ẹni.
Ẹ ṣé gan-an, Daddy Rẹ̀mí. Olúwa máa wà pẹ̀lú yín. Ọlọ́run á gbé ọwọ́ yín sókè jù báyìí lọ. Gbogbo ìlérí tẹ́ wá ṣe fún Rẹ̀mí, lágbára ẹlẹ́dàá yín, á ṣe ṣe fún yín. Ẹ Rẹ̀mí, ọ̀rọ̀ ló gbọ́ tí bàbá ẹ̀ sọ yẹn. Mo wá fẹ́ kíwọ náà rántí ọmọ ẹni tó ń ṣe. Kò ṣe jẹ́jẹ́. Níwọ̀nba àgbà tí bàbá ẹ̀ ti lè fi ẹ́ sọ́kàn láti pé kò jẹ́ olóríire ọmọ, ìwọ náà gbọ́dọ̀ bà orúkọ bàbá ẹ̀ jẹ́. Ó mọ̀ pé ọkàn ń gbẹ́ Fẹ́mi George, Fẹ́mi George, ó mọ ibi tó dé. Ṣùgbọ́n ìwọ ló wá gbọ́dọ̀ gbé ògo George yẹn ga nídìílé tiwa. Ó mọ̀ bẹ́ẹ̀. Ṣó ti yẹ ẹ? Má bá wọn kẹgbẹ́kẹgbẹ́ o. Mo fọlọ́run bẹ̀ o, mo fẹlẹ́dàá mi bẹ̀ o, kò máa ṣe jẹ́jẹ́ o, ó ti gbọ́.
Mummy, Daddy, èmi náà wá fi àsìkò iṣẹ́ ìlérí fún yín pé mi ò ní disappoint yín.
Jẹ́rìí ẹ. Ṣé ọkọ mi? Ṣé
Rẹ́mi. Ṣé o okay?
Mo wà okay, mo kàn ń ṣe fàájì mi bí báyìí.
Sure.
A ní mo wà okay, bóyá torí mi ò make up. Mo wà okay.
Yeah.
Báwo ni? Ó ṣe irun ẹ mọ́ ni?
Ah, wo, irú ti pọ̀ jù ní sálọ̀ nìyẹn. Mo sọ fún un pé màá padà wá lọ́la.
Èèyàn.
Á nígbà tí mo tẹ̀ dé sálọ̀ nìyẹn ni mo wá ka magazine kan. Mo wá ní man kan, Chief Bankole, ó kọ́ shopping mall worth of ₦150 million sí Victoria Island.
Chief
Bankole.
Ó ṣí shop kan sí shopping mall kan sí VI.
Yeah.
Ó dẹ̀ worth ₦150 million. Ah! Owó nìyẹn o.
Ah, owó ni. Wọ́n dẹ̀ máa pariwo, kò sí owó rí, kò sí owó rí. Àwọn ẹ̀kọ́ ń ba aṣọ jẹ́, àwọn kan ń complain pé kò sówó. Ah.
Ibo ni wọ́n ti rí?
Ah, inú magazine tí mo kà ń bẹ̀ náà mo ti rí i.
Magazine náà wà dà?
Ó wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ṣé o lè bá mi get magazine yẹn?
Ó yẹ kí n lè bẹ̀gẹ̀ torí ọ̀rẹ́ mi ló ní ṣọ́ọ̀bù yẹn so.
Reason tí mo ṣe insist pé mo fẹ́ rí magazine yẹn ni pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn ní láti rìn súnmọ́ wọn. Tí ò bá tiẹ̀ ní rówó gbà lọ́wọ́ wọn, at least èèyàn máa rí one or two connections from them. Ṣé you get? Bá mi get ẹ̀ jù.
I think you're right. O smart gan. Àmọ́ gẹ̀tẹ̀ fún ẹ̀yìn kì í ṣe big deal.
Kí ló forúkọ ẹni yẹn náà?
Chief Bankole.
Chief Bankole. Chief Bankole.
Oscar, báwo?
What's up? Báwo ló dé ṣe wá jẹ́ báyìí?
Kí ni?
Balance mi. Gbọ́dọ̀ ṣé o ò fẹ́ fún mi balance mi àbí irú àwọn system ló wá bẹ̀rẹ̀ sí ní play yẹn? Ṣé bí mi pè wọ ìwọ ní wọ ò sí nílé? Ń bọ́ ló wà yìí? Bí mo ṣe wá lánàá náà nìyẹn tí mi ò bá yẹn lé, o rẹ̀ promise mi pé wà á lé. Ṣé wọ́n ń ṣayé bẹ́ẹ̀ yẹn? Dúró náà, ṣé ìjà ni àbí wàhálà ni pé kí n rí contract kí n pè é kó fún mi lá advance kí balance má jáde mọ́?
Oscar, kí ni problem ẹ? Ṣé mo sọ fẹ́ pé mo ò ní fún ẹ lówó ni? Orí bó ṣe ń pariwo lémi tó ṣe embarrass mi. Ṣé mo ní mo ní fún ẹ lówó ẹ ni?
Má máa sọ fún mi pé kí ni problem mi mọ́. Ó mọ, you know my problem. Ó mọ̀ pé mo like owó ju ẹ̀mí tèmi lọ. Wọ́n bẹ́ẹ̀ mi ṣe lórí owó, you know me, wọ́n bẹ́ẹ̀ mi ṣe lórí owó bébẹ̀.
Mr. Oscar, ẹ ní sùúrù.
Ìyá mi, inú àdó mò ń bọ̀, jẹ́ kí n bá ọmọ ìfànà. Mabel, jọ torí Ọlọ́run, ọjọ́ òní wàá fún mi lówó mi?
Mr. Oscar, a ní kẹ́ ẹ ní sùúrù, ẹ ṣáà rí mi lórí ìdúró. Mabel, èló lowó tó jẹ́?
₦50,000 péré ni Mabel sá fún.
Ẹ bọ̀ Mr. Oscar, ẹ ṣẹ̀ṣẹ̀ máa dé o. Ẹ ti mọra yín lánàá kó tó dé ni.
Ó yà mí lẹ́nu.
₦50,000. Mabel, ìgbà wo ló máa fún lówó ẹ̀?
Màá fún ẹ lówó ẹ lọ́la.
Ọ̀la nígbà wo? Báwo ló ṣe fẹ́ san? Ṣé kí n wá gba owó mi ni àbí how far?
Màá send ẹ sí account ẹ.
Fine, I send his account.
Mr. Oscar, gẹ́gẹ́ bó ṣe sọ yẹn, ó máa send ẹ̀ s'account. Èmi gan ni màá make sure pé ó send owó yẹn s'account. So ẹ má worry, ó máa fún yín lówó yín ṣẹ́gbọ́n.
Wo, ọ̀la yín ló wá jẹ léni, ọ̀la yín ló jẹ. Ká ní kò ṣe pọ̀ ọ̀la yín ló jẹ, mo ti mọ ohun tí mo wá ṣe fún léni. Ok, ẹ ìyá mi, ẹ jọ kí lorúkọ ti yín o?
Naomi lorúkọ mi.
Naomi.
Nice meeting you.
Ẹ pẹ̀lẹ́. Ṣé kìí ṣe pé ayansi yìí náà máa mú ìwà ẹ̀? Because lọ́jọ́ sí nígbà tí wọ́n ní mi bẹ́ẹ̀ lórúkọ mi kíní kankan ṣẹ́ẹ̀ ni máa pè mí fún iṣẹ́ ṣé kíní you know ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ẹ má mú wá ẹ o. Ọlá, thank you.
Onírà.
Wọ́n lè máa ń kọ́kọ́. Torí ₦50,000 ó bẹ̀rẹ̀ sí ní bá pariwo. Ah, ó ga lára ẹ o.
Ibo ló wá lọ sí?
Wọ́n lọ nílé. Wọ́n bí Mabel.
Naomi ẹlẹ́wà pàǹtẹ̀tẹ̀, ikú lọmọ ẹni tó kàn ó kàn jọ̀gbọ́n. Naomi àrìmálè lọ, àwọn padà sẹ́yìn ní ikú ń jọ gẹ̀dẹ̀, ikú ń rẹ̀ dì í, ikú wọ̀.
Ọládìpọ̀, let's go.
Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Ẹ rà sá.
How are you?
Sá, orúkọ tèmi ni Naomi. Agbègbè yìí ní ilé-iṣẹ́ tọ̀dọ̀ tèmi náà wà.
Naomi.
Bẹ́ẹ̀ni.
Láti bọ̀.
Actually, mo ní proposal kan fún
All right, all right, all right. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Whatever ẹ bá bá wá bílẹ̀ ni. Mi ò ráyè, mo ń jáde lọ, ẹ padà wá ní ọ̀nà.
ó máa ṣe.
Please. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Whatever ẹ bá bá wá.
Àní kò sí time fún mi, bye bye. Ẹ máa lọ, ẹ wá máa lọ.
Okay, tẹ̀ jẹ́ n book appointment.
Can you please go out?
But
Secretary. Lady tó jókòó sí reception láìpẹ́ yìí tó jáde wá bá mi, ta ló béèrè nígbà tó débi?
Yes, sir. Ó ní òun fẹ́ rí yín, sir.
Ó ní òun fẹ́ rí mi.
Yes, sir.
Ah, okay. You know what? Anytime tí girl yẹn bá tún ti wá, ṣé o dá ojú ẹ̀ mọ̀?
Mo rí, sir.
Má jẹ́ kó jókòó sí compound yìí for seconds.
Sir, má bínú.
No, ọ̀rọ̀ ìbínú kọ́, mi ò fẹ́ rí níbí mọ́. Ó di bọ́, ìmílẹ̀ tó bá ti ń dé kó máa lè jáde lọ.
Yes, sir.
Are you alright? Please. Pé driver fún mi kó jẹ́ lọ.
Ìgbà káàbọ̀. Ìgbà mi.
Yeah.
This boy náà.
Ta ló sọ fún ẹ pé Nàìjíríà?
Ó bá àwọn ọ̀gá. Ah!
Ẹrù wà ní ẹrù wà fún ẹ.
Kenny, Kenny, ṣùgbọ́n kan èmi ò ní báyà jẹ́ àyè because the kind of house tèmi ti wá, a kì í mú party kékeré bẹ́ẹ̀ yẹn ká wá fẹ́ lójú inú, ká gbé party yẹn, ká gbé kúrò lé, ká gbé lọ sí ìgboro. Daddy mi ò ní like ẹ̀. A máa ń like nǹkan kékeré, nǹkan tó máa wà perfect, tó wà coded. Irú party bẹ́ẹ̀ la máa ń ṣe lé wa, so mo ní fi taratara like idea tó mú wá yẹn.
Ìwọ ti dé ní ẹ̀gbọ́n máa ṣe bí òtún. Ìwọ tó ti lọ tó ti bọ̀. Ẹ́ àwọn àwọn ẹja gan lọ́jọ́ Sunday, ẹ bá lọ sí New Bridge, ní láti rí àwọn girls, àwọn guys, big boy tó ń ṣe fàájì ní New Bridge. Ọmọ New Bridge láti máa ṣe party yẹn o.
Kenny, kí ló wí? Èmi ń tèmi, mo like omi rárá.
Mark, ó ṣe tó yìí, o ò like omi. Àtọ́ ẹ máa wọ bọ̀bọ̀ yìí ná. Tí tá a bá jáde ń sìn, tá a mẹ́rin lọ, everybody máa believe pé wọ́n ní Van Damme láàárín wa because owó ẹbí owó ẹ wo ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ṣùgbọ́n mi Kenny, gbogbo bẹ́ẹ̀ ṣe ń drag ọ̀rọ̀ yẹn látàárọ̀, bẹ́ẹ̀ lèmi náà ti ń fi orí calculate, mo ti ń calculate pé kí la lè ṣe náà. Wọ́n sọ pé hall, wọ́n sọ pé beach, nǹkan kan. Èmi wá ní selection kan ní Airport Road, ó ní hotel kan tó ṣẹ̀ṣẹ̀ sílẹ̀, a very decent hotel. Ṣe understand nǹkan tí mo sọ? So mo dẹ̀ mọ manager yẹn, mo mọ̀ rí, mo ti lọ bá wọn pé in case pé mo lè máa ṣí àwọn babes wá síbí nǹkan kan, wọ́n dẹ̀ ní kò sí problem. So gbogbo ẹ̀ ń sọ ẹ̀ máa wò pé a lè kó irú party wa, a lè kó lọ síbẹ̀ nípa babes o, àwọn oúnjẹ o, drinks o, èèyàn dá mi láyà. So we have no problem, I think. Mo pé yẹn máa dà bí báwo ni àbí?
Yeah, that's cool. But ṣé o máa bá mi ṣe gbogbo estimation yẹn kí lè mọ iye tí party yẹn máa really cost mi, kí lè fún ẹ lówó ẹ̀?
Ìwọ má worry, sori nípa estimate yẹn, mo máa kọ everything, máa fún ọ, máa gbà lọ́wọ́. What about that? Ṣe ẹ like yẹn ṣá?
Yeah, Papa, yeah, let's toast to the party coming, you know?
Ó má bẹ̀rù. I like me o. Okay. Ṣíṣe. Kẹ́ni, ó ṣe àwọn nǹkan fún mi fún ẹ̀dá kan fẹ́ máa sọ. Kí ló tún ṣe? Gbogbo nǹkan ló máa.
Ló máa ń complain sí, kí ló tún ṣẹlẹ̀ sí?
Ó ṣe ọmọ tí mo fẹ́ yẹn, mo ní mo like lọ́dọ̀.
Naomi, mo máa gbà ní party àwọn Oscar mi. Ṣé kí n sọ fún ẹ bí ṣe máa wà rìn? Màmá rí báyìí, màmá rí báyìí. Ṣé orí ibi tí ẹyẹ òkè ti ń rìn ni? Wàá wò pé ẹjọ́ sí ọ̀rẹ́ mi dájọ́ kúrò lè lélẹ̀.
Mabel, mo ti máa ń sọ fún ẹ. Mo ní àgbà tó bá lómi nínú kan ò kí ń pariwo, ariwo kọ́ ni music. Aṣọ tó bá wọ̀, bàtà tó bá jù, charisma ẹ̀, carriage ló máa jẹ́ kó yé wọn pé gbogbo big girl ló wọlé.
Yeah.
Ṣòro, party yẹn, mi ì mọ bó ṣe fẹ́ rí o. Mo mọ̀ pé mi ò kí ń lọ ṣá o. Àwọn lọ́balọ́ba, àwọn oníjòyè níjòyè lájọ ń fọwọ́ wẹwọ́, lájọ ń jẹun. So tí fọkọ̀ bá wà, mi gan máa treat fọkọ̀ pẹ̀ o.
Naomi, trust me now, mo lè fún ẹ ní ṣáà.
Okay, ìyẹn kan. Èmi ò mọ dress code, bóyá wọ́n ní dress code whatever. Ṣé o fẹ́ ká pé colour combinations ni àbí?
I'm thinking of wearing a dress. Yes.
Dress, you know. Actually, mo kí mi máa ń jó gan, so máa like láti wà lórí bumper short.
No, dress ma better.
Okay, bóyá kó ní kálukú wo nǹkan tó ti mú ẹ wá. Ká ṣáà make sure pé I look nice. Èmi ò mind o. I'm willing to go for shopping tomorrow.
Of course, o wá rò pé màá mind. Of course, I'm going with you.
All right, no problem. Ìwọ àti party ṣá, party ló máa fọ́.
Jáde para mi. Mo ní choice now.
Our doctor. Ẹ wò, Ọlọ́run bá yín ṣe. Daddy múra lọ́wọ́, ó kù díẹ̀ báyìí kan jáde. Tó bá yẹ pẹ̀lú 3 minutes kẹ́ tó débi báyìí, ẹ̀ ní bá wọn rí.
How are you, my daughter?
I'm fine, sir.
Ṣàlàfíà.
Yes, sir. Yes, sir.
Ṣé wàá pa? Ẹ kò tọ́jú wa.
Yes, ma'am.
Yes, result test tẹ́ lọ ṣe dà?
Okay, Chief, the result is not with me here now. Ó wà ní car mi ń ta. Ẹ jẹ́ kí n lọ mọ́.
No, o ní láti ṣe lọ́dún mọ́tò. Ṣe bí wọ́n ti rí?
Bẹ́ẹ̀ ni, sir.
O ti mọ result. Fẹnu sọ jáde.
Chief, gbogbo test tá a ṣe fún Ṣùbọ́mi, àárín nǹkan kan tó ṣe, sir.
How can that be possible? Ẹ ṣe test bí oríṣi mẹ́jọ mẹ́sàn-án fún yàn fún aláàárẹ̀, ẹ wá ní rí nǹkan kan bẹ̀. So gbogbo ẹ negative.
Even malaria tá a rí gan, díẹ̀ ni, kò tó ohun tó ń dára dùbúlẹ̀, sir.
Kò tó bẹ́ẹ̀.
Dókítà, ní ọgbọ́n tóbìnrin tẹ́bà ní ṣì mí gbọ́, èmi ò bá ní ká tún ṣe báyìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bóyá tá a bá tún lo tìbílẹ̀, as in ká tẹsẹ̀ lébọ̀, àbí kí lè fi hàn, torí olójú òní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀, àbí kí lè fi hàn, chief?
Yeah. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lèmi náà, nǹkan tẹ́ sọ, mi ò against it. Aláàtìṣe ló máa ti ṣe ààrẹ.
Bí ẹṣin bá dání èèyàn tún gùn náà. Dókítà ọ̀ṣẹ́.
Ẹ ṣé, dókítà.
Èmi ti fẹ́ máa lọ.
Èmi náà jáde wà lẹ́mi náà jáde lọ.
Chief, ẹ má pẹ́ o.
Ẹ ti kẹ́ ẹ tí n bá dé àmà sọ yìí.
Chief, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ńlá ni. Wọ́n ní àforóyaró kì í jóró tán. A pẹ̀lú ìjímèrè wọn kì í ní làákàyè. Tá a bá ní bí ara ṣe ń tani ní ká máa họ àhọ́ra keegun. Àwọn kan wọ́n ń ṣiṣẹ́ yìí o, ẹnìkan ní ránró.
Kálá ṣe ta lẹ́ni tá a ṣe tí ò rọ́jú kó tiẹ̀ wo ti kúnlẹ̀ abiyamọ kó dáríjì wá.
Sífù, èyí tó wá le jù ńbẹ̀ ni pé ẹ tẹ ọmọ yín yìí nú dáadáa. Ó ti láṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan. Ọmọbìnrin tó sì bá láṣepọ̀ pẹ̀lú gan ló ṣokùnfà ọ̀rọ̀ yìí, àfi bá a bá rí i.
Ìyá ẹ̀, ìyá Ṣùbọ́mi, ṣe bó létí ọ̀rọ̀ ló gbọ́ yẹn.
Ṣùgbọ́n mi àní ìwọ náà kì í ṣe bébì ẹ́, àárẹ̀ tó ṣáà ń ṣe ẹ́ kò ní kó má lè sọ̀rọ̀ kó gbóhùn lẹ́nu, ṣàlàyé fún mi ẹ́. Ṣùgbọ́n mi, má jẹ́ kí n ti dá ìfojú sunkún ọmọ, ṣàánú mi.
Bí ọ̀rọ̀ ṣe jẹ́ nù.
Ṣùgbọ́n mi.
Àfi bá a bá rí ọmọbìnrin òun ọ̀tán.
Ẹ jọ̀ọ́ bàbá, Ṣùbọ́mi, ọmọbìnrin tó ń sọ̀rọ̀ nípa yìí, ṣé ó dá mọ̀ tó bá rí? Ó dẹ̀ mọ̀ bí tá lè wá sí. Wàá dábẹ́ mọ̀ àárí.
Ẹ jọ̀ọ́ bàbá, ọmọbìnrin yìí, ṣé tí a bá ti rí, ṣé ọ̀rọ̀ ti níyànjú?
Àbùṣe ti bùṣe bàbá ti rí. Ọ̀rọ̀ ti yanjú, ara rẹ̀ ti yá.
Àrè.
Ìgbà náà láàtú rí òkúrò ọ̀rọ̀.
Ẹ ṣé.
Èmi ò tètè mọ́ lọ. Kẹ́ ẹ jẹ́ ń gbọ́ o.
Ẹ̀dá ṣe ní àlejò.
Ah, mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
Ẹgbẹ́ ìpẹ́sẹ̀.
Hold on, mo ń bọ̀. Ta ni?
Ah, báwo ni Naomi?
Ah, Oscar. Báwo ni?
Níbẹ̀ nǹkan. Má wọrí nípa rẹ̀, níbẹ̀ nǹkan.
Bíbẹ̀ ò wá, ó lọ South Africa, kò sọ fún ẹni.
Kò sọ fún mi, ọjọ́ wo ló lọ?
Lánàá.
Ok, officer, Naomi ni.
Naomi, you are under arrest.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Oscar, kí ló ń ṣẹlẹ̀?
No, actually kò sí nǹkan kan, ọmọ tó ṣẹlẹ̀ ní pé ó rẹ̀ pé wọ́n fẹ́ pé contract fún ẹ. So you have no problem about that.
Kò tiẹ̀ sí problem, tó bá ti dé àgọ́ wa, máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Ó dáa, mo feel pé mo ní right láti mọ nǹkan tí mo ṣe kí n tó tẹ̀lé yín lọ station.
Officer, ṣé èmi lè máa lọ ní tèmi?
You are free.
Thank you.
For the contract.
Oscar.
Eh? No problem, fọkàn ẹ balẹ̀ ṣọ́ ah. Báwo rí?
Ẹ ní sùúrù. Ok, ẹ jẹ́ kí n mú fóònù mi kí n pe lọ́ọ̀yà mi ká lè pàdé lọ́hùn.
Tó bá ti dé àgọ́ wa sẹ́, wọ́n máa ṣàlàyé fún ẹ better. Gbogbo tó bá ti fi pátápátá ń bẹ̀ wá ṣe. Ṣé ti yẹ? Let's go, open that door.
Ok, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n mú fóònù mi kí n pe lọ́ọ̀yà mi náà.
Tó bá dé àgọ́ wa wá ṣe yẹn.
Má tì mí o. Ọlọ́pàá, ẹ má tì mí o.
Naomi, ó mọ̀ pé gbogbo ìyà tó ti ń jẹ látijọ́ yìí kò dáa kó má jìyà lọ́sàn-án. Ṣùgbọ́n tó bá jẹ́wọ́ fún wa báyìí, ọ̀rẹ́ aráàlú ni àwọn ọlọ́pàá, a ní right láti help ẹ tí wọn náà bá help. Naomi, kí ló mọ̀ nípa Ṣùbọ́mi? Ò dáhùn. Àti wípé nígbà tó dé láti abroad, ǹjẹ́ o lọ welcome party Ṣùbọ́mi? Ò tún dá mi lóhùn. Naomi, kí ni relationship ìwọ àti Oscar? Naomi, ó dà pé o fẹ́ máa prove stubborn. Sórí tó bá dé court, wàá jẹ́wọ́, torí pé a fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n o ò fẹ́ ṣe kí ni, o ò fẹ́ help wa. Officer, Naomi ò fẹ́ jẹ́wọ́.
Ọ̀gá, kò ní jẹ́wọ́. Ah, Naomi, ṣé believe pé ó ní bàbá ìgbẹ́jú bó ṣe wà yìí?
Yes,
sure. Ó dá mi lójú bẹ́ẹ̀ ni.
Court ló máa judge ẹ. Officer, bá mi lọ sí sẹ́ẹ̀. Hello. Ẹ ǹlẹ́ sá o. Yes sir. Ẹ òun náà la interrogate lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Níjọ́ wo? Nílé yín. Okay sir. Àwọn àmúwá. Okay sir. Okay.
Ṣe mo ní àtọ̀nà tí yóò rí báyìí ṣé fún mi náà.
Ṣé ọmọbìnrin náà nù?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ìwọ ló ń jẹ́ Naomi? Alright. Èmi ni mo sọ fún àwọn ọlọ́pàá kí wọ́n bá mi arrest ẹ. Kì í ṣe pé mo fẹ́ dìde fìyà jẹ o. Èmi yìí kan náà ni mo ní kán bá mi invite ẹ wá sínú ilé mi. Mo fẹ́ mọ ẹni náà tó bọ́ sí kọ̀rọ̀ Tó ń ṣe ọṣẹ́ fún ọmọ mi Ṣùbọ́mi, òun nìyẹn. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni. Lóòótọ́ mo mọ̀ pé ó ṣẹ̀ ló ṣe ń dá sẹ̀ríà fún, àmọ́ mo wá rò pé tí wọ́n bá mú un wá sínú ilé mi torí condition tó wà, bóyá àna àbíamọ àṣì ẹ̀ wà dáríjì. Ó ṣe ẹ̀ ní tòótọ́ o. Bó o bá tiẹ̀ wá wú ọlá tiẹ̀, mo fẹ́ kó wú ọlá èmi bàbá tó bí. Tó o bá wá rí tèmi rò, wú ọlá ìyá yìí, kó tiẹ̀ wo ti kúnlẹ̀ àbíamọ, kó bá dáríjì. Tó bá ti dáríjì, kí ni mo fẹ́ fi ẹ́ ṣe? Kí ni mo fẹ́ fi ìyà jẹ ẹ́ fún? Màá ní kí àwọn ọlọ́pàá kí wọ́n release ẹ̀, kí wọ́n náà máa lọ láyọ̀ àti àlàáfíà. Tó bá tiẹ̀ lè sọ ohun tó ṣe fún ẹ báyìí, ohun tí mo fẹ́ nìyí.
Naomi, sórí chief wọ́n ti bá ẹ sọ̀rọ̀. Kò bá wọlá chief, kó wọlá ìyàwó wọn, kó dẹ̀ rí ọmọ yìí tó wà lórí ewu. Tó bá jẹ́wọ́ fún wa, in fact, á ràn wá lọ́wọ́, á dẹ̀ help wọ gan fúnra ẹ̀. Naomi, ìbá dára kó jẹ́wọ́, ṣùgbọ́n tó bá kọ̀ tó jẹ́wọ́, á dá ẹ padà ságọ̀ọ́ wa.
Sórí ní tèmi tèmi, mi ò ní jẹ́ kó gbé ẹ padà. Tèmi ní pé kò ṣàṣàánú mi nítorí ọlọ́mọ mi ò gbọ́dọ̀ kú. Kó o ti kúnlẹ̀ àbí àwọn ọmọ mi lára, wọn náà lè fojú sunkún ọmọ. Ṣàánú mi nítorí Ọlọ́run.
Ṣé ẹ rí ìkúnlẹ̀ àbíamọ tẹ́ sọ yẹn gan-an ló máa jẹ́ ń jẹ́wọ́. Ǹjẹ́ tí ẹ mọ̀ mí rárá?
Ṣé wọ?
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀, èmi ò wá mọ̀ bóyá wọ́n mọ̀ mí.
Anyway, orúkọ tèmi ni Rẹ̀mílẹ́kún Naomi George.
Naomi George. Ẹ jọ ọmọ mi. You see, sórí gbogbo èèyàn ló mẹkùn nínú igbó. Àwọn mélòó lẹkùn mọ̀? Mi ò gbọ́ orúkọ yẹn rí.
Ọmọ Fẹ́mi George.
Oh, ọmọ Fẹ́mi George.
Oh, ẹ ti rántí àbí? Ọ̀rẹ́ yín tẹ́ ṣekú pa ń jọ sí.
Hello, gentleman. Ẹ̀yin ni Mr. Fẹ́mi George?
Èmi ni, orúkọ mi ni, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ mọ Chief Bankole?
Chief Bankole, ọ̀rẹ́ mi dáadáa ni, àjọṣe kékeré ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá.
Orí báyìí, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún wa. Àlè máa pẹ́ dẹ̀ ni. Tó kẹ́ máa jà, kó máa jà sí, kó máa jà sí, kó máa jà sí lọ́ọ́ tiwa.
Ah, kí ló ní mo ṣe?
Farabalẹ̀ bàbá. Ṣé rest in peace lẹ́fẹ̀ẹ́ ni àbí rest in pieces? Méjèèjì ló wà.
Kò sí tó dáa nínú méjèèjì. Kò sí tó dáa nínú méjèèjì, ẹ jọ̀ọ́.
Ẹ máa chúùsì kan.
Ọ̀gbẹ́ni orí báyìí, ìtọ́ ọ̀lọ́ mi yìí, rest in pieces ni. Ìtọ́ ọ̀lọ́ arákùnrin, rest in pieces ni. Èyí ló fẹ́ nu méjèèjì.
Kò sí kankan tó dáa nínú méjèèjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Ìgbà orò kì í fọ́. Ẹ̀san, ẹ̀san làkọ́bí Elédùà o. Ẹ̀san.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ta ló sọ fún ẹ pé kò kí n kú jọ́ mẹ́ta? Ṣé mo tọrọ kíkí lọ́wọ́ ẹ? Ìwé èèyàn burúkú játijàti. Ó dẹ̀ pa mí ní ọkọ tán, ó wá ṣojú fírí bí ẹni tó mọ̀ kọ́kọ́ pẹ̀. Èèyàn burúkú ni ẹ o. Ẹni tó bá ní ẹ tí ò bá sá, tòbí á ti dá onítọ̀hún ni.
Èmi alẹ́ tó sọ bẹ́ẹ̀ fún mi.
Ẹ̀yin padà nìyí, ẹ̀yin. Ìkà ẹ̀dá, ìkà ẹ̀dá ni ẹ. Ìwọ ṣé wọ́n kọ́? Bí èèyàn ò rí ẹ, Ọlọ́run rí ẹ. Èèyàn kan pa tí pàpà rí ẹ. A ti rí ẹ. Ọlọ́run ló máa mú ẹ. Wọ́n ṣe ní nìyẹn. Ṣé wọ́n kọ́ ló pa ni? Owó ìṣojú fí. Ìwọ pa ọkọ tèmi. Ìwọ.
Under the law, impersonation lélẹ́yìí o. Ṣé wọ́n pẹ́ tí ń bá mú yín lọ sí àgọ́ ọlọ́pàá, wọ́n arrest yín, ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n tí ọlọ́wọ́ ju ti àwọn ẹ̀dá lọ. Ẹ̀wọ̀n kí ló fẹ́ fi mí sí? Kò sí ẹ̀wọ̀n kankan tó lè fi wá sí. Wo, èmi mọ̀ dájú pé ìwọ ni wọ́n pa Fẹ́mi George ọkọ tèmi. Kò dẹ̀ sùn ní ọ̀run. Ṣùgbọ́n ìwọ tó wà láyé, ó yìí mọ́kú tó máa pa. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Lẹ́nu ẹ̀ ló wà yẹn, èèyàn játijàti. Ìkà iná apààyàn! Apààyàn! Olórí burúkú, olórí burúkú ẹ̀dẹ̀, èèyàn játijàti. Ẹnu ẹ̀ ló wà yẹn.
Mo sọ fún yín ẹ̀, ok, all right, èmi kọ́ ló ń bá wí.
Lẹ́yìn tí wọ́n ṣekú pa bàbá mi tán, wàhálà dé, ìdààmú náà pọ̀.
Orí wàhálà yìí ni okùn ẹ̀mí ìyá mi já sí.
Ó ṣe gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe ò ṣe gbọ́ orí kò yanjú gbogbo ẹ̀. Sábà ní tó kí ṣe yẹn ṣe gbogbo wa. Káàárọ̀, o ò lọ ṣọ́ọ̀bù?
Mo ti dọ́jà láàárọ̀ yìí.
Ó wá pàtẹ tó tún wá wálé, kí ló wá ṣe lé?
Mọ́mì, wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo dọ́jà, ọjà jóná mọ́jú láàárọ̀ yìí.
Ọjà jóná?
Mọ́mì, ẹ̀ ní sùúrù. Ẹgbà tọ́jà wá jóná, ṣó dé ṣọ́ọ̀bù mọ́mì ni?
Kò sẹ́gbọ̀dì tó rẹ́rù ẹ̀ mú o.
Ṣọ́ọ̀bù mi! Ṣọ́ọ̀bù mi!
Ọjà jóná.
Ọjà jóná ṣọ́ọ̀bù mi!
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọjà mi ti jóná. Gbogbo ọjà mi ti jóná. Gbogbo ọjà mi ti jóná.
Mọ́mì! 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 Mọ́mì!
Mọ́mì, kò sí problem, ara yín á yá, ṣe ti gbọ́. Sister Naomi, mo débí lánàá, mi ò bá yín. But mo test mọ́mì láti fi mọ bí health wọn ṣe ń lọ. Mo wá discover pé BP mọ́mì too high, even higher than before. So mo wá suggest pé bóyá ká change àwọn system oògùn tá à ń lò fún wọn, ká tún lo àwọn oríṣi oògùn míì bóyá tó jẹ́ kó wálẹ̀.
Ó dáa dókítà, àwọn oògùn tẹ́ ń sọ yìí bí èlò ló tún máa ná wa báyìí?
Àwọn yẹn ò tiẹ̀ wá wọ́n púpọ̀. Tá bá rí bí 7 or bóyá bí 5,000, à fi rà wọ́n, à treat wọn, màá fún wọn ní injection méjì sí i, so wọ́n á lè fi rest dáadáa.
Ẹ wo dókítà, òkú òwúlẹ̀ kí n farapamọ́ fẹ́ni tó máa sin. 5 kọ́bọ̀ kò sínú ilé yìí o.
Hey, ìyẹn ló wá le o, because situation tí mọ́mí wà ń sìn, kò dáa o, a ní láti tètè wá nǹkan ṣe sí o.
Kí la wá fẹ́ ṣe báyìí?
5,000.
5,000. Ìjọ tẹ mú test wọn wá tẹ̀lé ìbá mi, owó náà mo wà lọ. Owó ni mo wá lọ, mi ò rìn lọ. Bọ̀ bí mo ṣe wà yìí ni mo ṣe wà. Dókítà, kí lẹ lè ṣe fún wa? Kí lẹ lè ṣe fún wa? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mo sí mi kú, ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣe fún wa?
Ṣé àpẹ́ mi ni family doctor yín? But lẹ́nu ọjọ́ mẹ́ta èmi náà mo short of àwọn cash kan. Even salary mi ò tí ì gbà rárá rárá. N bá ní kí n assist. Ẹ try kẹ́ wọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Health mọ́mí wa very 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 important.
Dá, mo ti gbọ́, màá tún gbìyànjú ajé lọ. Ìwọ̀nba nǹkan tí n bá rí ṣàjọ, màá jẹ́ kẹ́ ẹ.
Okay.
Ẹ ṣé gan.
Ṣe bẹ́ẹ̀ mọ nọ́mbà mi? The other one yẹn ni o.
Ẹ mo ní méjèèjì.
Okay, ẹ pè mí sórí ẹ̀. Ẹ bá ti ready ṣe ti gbọ́. Ẹ take care mọ́mì. Ẹ má fara lẹ̀ ṣe gbọ́.
Ẹ ṣé o. Omi. Tútù, ṣé tútù ni? Omi. Lẹ́yìn tí ìyá mi kú tán, àdágbé àdáfà, kò sí iwájú kò sí lẹ́yìn, kò síbi kò sí ẹnì kankan tí mo fojú jọ. Mo wá pa ọkàn pọ̀ ọjọ́ kan, mo ní màá gbẹ̀san.
Òye ìgbọ́ ọmọ ajígbájú lóko ìtàkùn ọgbọ̀dọ̀ ọmọ ajígbájú fẹ́. Alábàárẹ̀ ṣe ọfà ṣe sọ̀rọ̀. Òjò lọ́wọ́ lọ́múgi òjò lọ́wọ́ tọ̀múdà. Gbogbo ẹ̀kú tí mo kú lónìí kẹsà iṣẹ́ ìpè mi kẹsà ìjà. Èjìgbọ́ ọlẹ̀ ọ̀ṣà máa nífẹ̀ẹ́ alápọ̀ ọwọ́ lù gbàgì mú gbàgì. Ẹ gbà wọlé, ẹ gbà wọlé, ẹ gbà wọlé, ẹ gbà wọlé. Àìkẹ́yẹ gbàgì ló wọlé wọ́dún. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin aláṣekù, ẹ ṣé wù mí. Iná mi báyìí ẹrù nu ọmọ òtẹ́lú iṣẹ́ nù tó gbà gbà lọ́wọ́ mi. Ọ̀ṣẹ̀un yóò yẹ o. Wo ohun tó gbé dání hùn wọ́n yóò mọ̀ tó o bá gbọ́ ogun, tó o gbọ́ ogun, tó o bá gbọ́ oògùn lúbúlúbú ojú ọ̀la oògùn ní jẹ́bà oògùn nù ọmọ òtẹ́lú àṣà ni òjẹ́. Wá wò ó, ń tó gbé dání hùn ẹrù ní bẹ́ẹ̀ o. Tó o bá tilẹ̀ bó ṣe yẹ kó o lò, gbogbo èèyàn máa wọ́ tẹ̀lé ọ lẹ́yìn. Àmọ́ wá gbọ́, wọ́n fi hàn wọ́n gbọ́ o. Ẹ̀wọ̀n jẹ́ ẹ̀wọ̀n ṣó, ẹ̀wọ̀n jẹ́ síbi òhùn, ẹ̀wọ̀n jẹ́ ẹ̀wọ̀n ṣó, ẹ̀wọ̀n jẹ́ síbi òhùn, ẹ̀wọ̀n òun là fi pẹ́ fọ́lọ́, ẹ̀wọ̀n òun là fi pàgọ́ òde, ẹ̀wọ̀n jẹ́ bí òhùn. Ẹ̀yì Ẹ̀wọ̀n lédè tiwantiwa, ṣéènì lédè tiyín. Bó o ti ń wo ohun inú ẹgbà yìí, ìwọ ṣáà gbé kọ́rùn. Bó o bá ti fi kọ́ ẹ lórí báyìí, ohun tó o bá fẹ́ kó ṣe ní òmò ṣe. Ṣé ọgbẹ́ ẹ̀kọ́ dáhùn? Àmọ́ dúró, mò ń bọ̀. Ẹlẹ́wọ̀n bọ́lá onígbàjámọ̀ o, ọmọ asunkún gbẹ́jì ẹ̀là gbẹ́jì ẹ̀là gbẹ́jì ẹ̀là gbẹ́jì ọmọ wò. Óyì, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yìn iná wì mọ́ṣojú mọ́bẹ̀rù mọ́jì ọ̀yá ọ̀ lẹ́nu ẹ̀yìn ránṣẹ́ rẹ nu òun ní ọmọ ajẹ́ṣẹ́ fún ọ. Bó ọba fẹ́ rán sígbá rán sígbá, bóhùn ọ̀kọ́ ọ̀rọ̀ ṣàwò, kò síbi tó wọn tí ò ní lọ. Ọgbẹ́ ẹ̀bọ̀ dáhùn bó ti jẹ́ nù. Ọ̀yá, pàrọ̀dà pàrọ̀dà, báwo wí fún ọ. Ó ìgbà ẹ ṣe ẹ̀yin aláṣẹ kò mọ́ dúpẹ́ o. Wò mí ọmọ mi, wò ó gbé kọ́rùn ni o gbà, ìwọ ló ní nǹkan rẹ. Ṣé ọgbọ́n àbọ̀ dáhùn? Ọmọ wa gbé kọ́rùn ẹ̀yìn wá gbọ́. Ṣé oyún tó gbé dání yìí ọ lè wọ̀ o? Ọgbọ́n àbọ̀ dáhùn, ọ lè wọ̀. Bọ́ ọ bá ti pa gbogbo òfin yìí mọ́, yóò máa jẹ́ bí iná fún ọ, yóò sì mọ gbàbí ẹ̀tù. Ọ gbọ́dọ̀ jẹ́ lá, ọ gbọ́dọ̀ jẹ́ láṣá. Wá wò ní ọmọ mi, gbogbo bàtà rẹ ọ̀bá ti mọ́, wọn ò fẹ́ kọ́ gbé kiri ìsọ́run o. Bọ́ ọ bá ti pa gbogbo nǹkan yìí mọ́, bọ́ ọ bá fẹ́ kó fún ọ lówó, yóò fún ọ lówó. Bọ́ ọ fẹ́ kó fún ọ lọ́lá, yóò fún ọ lọ́lá. Bọ́ ọ fẹ́ kó fún ọ lókìkí, yóò fún ọ lókìkí. Bó ṣe wá wà yìí, bọ́ ọ bá fẹ́ fi pààyàn, èèyàn máa kú lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́ ọ bá ti pẹ́ kó bá bẹ́ẹ̀ náà ni ó sì mọ́ rí. Iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ kì í ṣiṣẹ́ kékeré. Ó ní aṣọ òkú méje, ìwàlẹ̀ òkú méje, ìforítì òkú méje, òun la fi kó ṣẹ̀jọ o. Iṣẹ́ tó lágbára ní o. Òfin ọ̀hún mọ́ yóò sì jẹ́ fún ọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun bàbá, a máa ju yín ṣe, a máa rí yín bá ojú òní tí yín ṣe.
Èmi bá mi kú o. Ṣùgbọ́n mi, ẹ bá mi wo, ẹ ṣàánú mi. Ṣùgbọ́n mi. Ṣùgbọ́n mi.
Ọlọ́pàá.
Ṣùgbọ́n mi. Ṣùgbọ́n mi. Ọlọ́pàá, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ṣùgbọ́n mi. Yẹ mo gbé ọmọ mi ti kú o. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ṣùgbọ́n mi. Yẹ tèmi bá mi o. Ẹ bá mi gbé. Ẹ gbà mí o. Ọmọ ìfúnpá ẹ ṣàánú mi. Ṣùgbọ́n mi. Ọdún kan ọdún kan, ẹ gbà mí. Yẹ ṣùgbọ́n mi. Ṣùgbọ́n mi ah. Tèmi bá mi o. Yẹ.
Ọwọ́ mi ti tẹ̀kú idà. Mo fẹ́ gbẹ̀san. Ẹni tó fọ́ mi ní jígí. Tó rán bàbá mi lọ́rùn àrè máa bọ̀. Ẹni tó bá wúrà mi jẹ́ o. Tó sọ̀yà tó bí mi dewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́. Ó sọ mí dọmọ
Yé, ìdáni máa pè. Ọlọ́pàá.
Ọwọ́ mi ti tẹ̀kú idà. Mo fẹ́ gbẹ̀san. Ẹni tó fọ́ mi ní jígí. Tó rán bàbá mi lọ́rùn àrè máa bọ̀. Ẹni tó bá wúrà mi jẹ́ o. Tó sọ̀yà tó bí mi dewúrẹ́ jẹ̀lẹ́jẹ̀lẹ́. Ó sọ mí dọmọ òrukàn o. Ọwọ́ mi ti tẹ̀kú ìdàsẹ́. Mo ṣetán láti gbẹ̀san.
Tó fọ́ mi ní jígí. Tó rán bàbá mi lọ́rùn àrè máa bọ̀. Ẹni tó bá wúrà mi.